Lójúde Dominion náà ni àwọn àtẹ̀wò wa ketekete. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àlejò wa sì wà ní kàlẹ̀ pẹ̀lú wa. Àlejò wa, àmọ́ kí yẹn káàbọ̀ sórí ètò yìí o. Inú wa dùn láti rí yín lónìí lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlejò wa náà ni Ọ̀mọ̀wé Ọládèjì Peter, tí wọ́n wá láti ẹ̀ka ẹ̀kọ́ tí wọ́n ti ń rí sí ààtò ìlú, Urban and Regional Planning, ilé ẹ̀kọ́ gíga yunifásitì Ti ilé ẹ̀kọ́ gíga yunifásitì Lead City nílùú Ìbàdàn.
Lead City.
Àmọ́ kí yẹn káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Inú wa dùn tí a pè yín tí ẹ jẹ́ wa. Ẹ yín tá a pè yín wá fún lónìí lórí ètò yìí ni pé a ṣàkíyèsí wípé ìdúnkookò máwọn akẹ́kọ̀ọ́bìnrin ó ń pọ̀ sí láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo. Pé tí olùkọ́ ò ní à bọ́ọ̀ bá mi bá fẹ̀yìn rẹ lélẹ̀, ẹ ò lè gba máàkì, ò lè ṣe nǹkan kan. Bàbá, kí ló bírú eléyìí wá? Àgbúrò nǹkan bẹ́ẹ̀ gbà kan àbí?
Àbó ti wà tẹ́lẹ̀, kò pọ̀ tó yìí
àbó ti wà tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin náà ni ẹ sọ pé bí ò bá nídìí, wọ́n ní obìnrin kì í jẹ́ kúmólú. Nǹkan kan náà ló mọ́ ṣokùnfà nǹkan kí ó tó dé agbọn pé olùkọ́ yóò mọ sọ fún akẹ́kọ̀ọ́ pé bó o bá ṣe báyìí, ò ní ń ṣe báyìí fún ẹ. Yóò ti dé nǹkan kan, yóò ti ní nǹkan kan tó ti pa àwọn méjì papọ̀ Láàrin àwọn méjèèjì, nítorí pé iléèwé tí mo lọ, mo láàárọ̀ ọ̀fẹ́ láti lọ iléèwé tìpínlẹ̀, mo lọ ti ìjọba àpapọ̀, mo sì ń ṣiṣẹ́ ní iléèwé aládàáni.
láàrin àwọn méjèèjì.
So oríṣiríṣi mẹ́tẹ̀ẹ̀ta òun ni mo ti ní experience nípa rẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn ọmọ tá à ń sọ nípa wọn yìí gan náà, àwọn náà wọ́n mọ̀ Wọ́n máa ń fà á, wọ́n máa ń gbé olùkọ́ mìíràn ṣubú.
Wọ́n dẹ́rùn.
Wọ́n ó gbé súnmọ́ wọn.
Nígbà mìíràn, ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ok, ẹ ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ lẹ́ẹ̀kan, à ń sọ pé ọmọ tí ó jà ṣàmù àti kékeré ní ó ti jẹun ṣámúṣámú. Ipa tí òbí gan ó kó lórí ọmọ tó ń lọ sí iléèwé nípa aṣọ wíwọ̀ ni o, nípa ìsọ̀rọ̀ ẹnu ẹ̀ ni o.
Ìwọṣọ.
Ìwọṣọ gan ó ṣe pàtàkì. Aṣọ wo ni àwọn ọmọ yẹn wọ̀ tó fi lọ ń bá àwọn olùkọ́? Iṣẹ́ tólùkọ́ gbé fún wọn, ṣé wọ́n fojú sí? Tí ò bá sí àlàfo, àwọn olùkọ́ ò ní fẹ́ máa wọbẹ̀. Mi ò try láti support àbí kí n defend àwọn nǹkan tí àwọn olùkọ́ tó ṣe ẹsẹ̀ gbé, nǹkan tán ṣe, ń sọ pé nǹkan tán ṣe dára, ṣùgbọ́n mo fẹ́ ká wo kúlẹ̀kúlẹ̀ kí ló fà á, kí ló máa ń fà á lọ́pọ̀lọpọ̀ gbà tí àwọn olùkọ́ mìíràn tí wọ́n máa fi ṣẹ̀ṣẹ̀ gbé sí àwọn akẹ́kọ̀ọ́ Lóbìnrin.
Sọ wípé nǹkan tó dáa. lóbìnrin.
Àmọ́ kí ló dé tí wọn ò fi wá wò ó pé ah, bí ọmọ làwọn akẹ́kọ̀ọ́bìnrin yìí jẹ́ sí mi, pé tó bá jọ́mọ tiwọn náà, irú ara wo ni wọn ò bá fi gbà á? Ṣé yìí ń wá tútúmọ̀ sí pé àwọn ọmọ òde ìsìn, àwọn ò tiẹ̀ wá lè polójú ohun tó bá wù wọ́n? Ẹlòmíín lè mọ́ wọ tẹgbẹ́jọdá wọ wájú, ó lè mọ́ wọ lọ sí kíláàsì, kò sì rán ọmọ míì gan lè mọ́ wọ àwọ̀tẹ́lẹ̀ tìsàlẹ̀ lọ, wọ́n mọ̀ lọ, wọ́n máa gbọ̀n gbogbo ẹ̀ ní wọ́n mọ̀ ṣe gbà. Àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ gbogbo àwọn ọmọ àbí ọdọọdún toríṣiríṣi ọmọ ń wọ ilé ẹ̀kọ́, ṣé yẹn túmọ̀ sí pé olùkọ́ tí ò bá lè kó ojú rẹ̀ ní ìkónu àbí ìjánu ni, tí ò lè kó ojú ẹ̀ ní ìjánu, ṣé yẹn túmọ̀ sí pé bọ́dún bá ṣe ń gorí ọdún táwọn oríṣiríṣi akẹ́kọ̀ọ́ ń wá, òun náà ni yóò mọ̀ ṣe kíni bógiri bá la yóò mọ̀ mú wọn mọ́lẹ̀?
Ni yóò mọ̀ mú wọn.
Ṣé yóò rí bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Kò yẹ kó rí bẹ́ẹ̀. À ń pè nǹkan ní ethics. Gbogbo iṣẹ́ ló ní ethics tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ akẹ́kọ̀ọ́ náà, iṣẹ́ olùkọ́ náà, olùkọ́ ilé ìjọba, I mean, olùkọ́ ilé ìwé gíga, òun náà ní ethics tiẹ̀.
Ilé ẹ̀kọ́ yunifásitì.
Gbogbo nǹkan tá à ń sọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá wáyé, ìgbésẹ̀ wo la máa gbé? Ìjìyà máa wà fúnrú wọn. Tá a bá rántí, irú kankan ṣẹlẹ̀ ní ọba Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní time ní ìgbà kan, wọ́n fi ìyà tó tọ́, wọ́n fi jẹ olùkọ́ yẹn.
Olùkọ́ yẹn ṣẹ̀wọ̀n gan pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ jẹ́ ká wá wo ìjìyà tó tọ́, ṣé bí ó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga míì? Ní kò pẹ́ kò pẹ́ náà ni wọ́n tún júwèé lé fún àwọn tó jẹ́ pé wọ́n ti di ọ̀jọ̀gbọ́n lẹ́nu iṣẹ́, tó jẹ́ pé kódà àwọn ọmọ tí wọ́n ń hùwà yìí pẹ̀lú gan, wọn ò tí ì bí wọn nígbà wọn ti fi di ọ̀jọ̀gbọ́n lẹ́nu iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n wá fi ìgbádùn ìṣẹ́jú mélòó, Túnjí, ìṣẹ́jú mélòó lẹ́ẹ̀ fi mọ́ ń gbádùn ẹ̀? Down down.
Ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀.
Ìṣẹ́jú mélòó? 15. Ká tiẹ̀ sọ pé àrírú ẹ̀rí 30 ìṣẹ́jú ń tẹ́ ti fi 30 ọdún tẹ́ ti fi kójọ. Ibi tí ìbéèrè mi ń lọ nìyí pé irú ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Wọ́n ti fi ìjìyà tó tọ́ jẹ àwọn tó ṣẹlẹ̀ sí. Kí ló dé tá a tún fi ń rírú ẹ̀ Ètò la tún ṣe yìí o.
láwùjọ?
Àwọn míì wà tó ń wò wá lọ́wọ́ tó jẹ́ pé ó dàbí ẹni pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ yìí ti ń ta bá wọn.
Àwọn kan tiẹ̀ sọ pé gbogbo wọn ló lè tílé bá dá. Ṣé lóòótọ́ ni pé gbogbo wa ló lè tílé bá dá?
Ẹ ṣeun.
Ẹni ilẹ̀ mọ́bá mọ́bá ni.
Nǹkan tó ṣẹlẹ̀ yín tún sọ yín padà sí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Ṣe rí, gbogbo wa náà ni ẹran àtẹ̀jẹ̀ ló ń wà lára wa.
La ní lọ́wọ́. Tó.
So tá a bá bá kinní kan wí, ká tún bá ìkejì, báwọn lẹ́yìn àgbàlagbà ṣe máa ń sọ.
Bẹ́ràn wí.
Kábẹ́ràn wí.
So àwọn ọmọ yẹn náà, iṣẹ́ pọ̀ lọ́wọ́ òbí láti ṣe. Ok, ní ìgbà kan, in fact, ó ti ẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn gan, àwọn department kọ̀ọ̀kan wà tí wọ́n ní aṣọ àdáwọ̀ tó máa ń wọ̀.
Dress Okay.
bóyá dress code. Yes, irú school ọ̀dọ̀ wa ń sìn yìí, àwa ní gbogbo department, faculty kọ̀ọ̀kan ló ní dress code títí ẹ̀.
Tó jẹ́ àwọ̀ àbí?
Tó jẹ́ àwọ̀ tí ó mọ̀ wọ̀. Ẹ̀ ọ̀pọ̀ àwọn law nísìnyí, wọ́n mọ̀ wọ black and white.
Black and white.
So wọ́n wá ní, okay o, faculty báyìí o, wọ́n mọ̀ wọ pink and black, faculty báyìí o, wọ́n mọ̀ wọ blue and, ṣe understand? So that láti fi tún curb indecent dressing.
Mọ láti mọ orú tiwa, Bẹ́ẹ̀ ni.
Lójoojúmọ́ àbí ní wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀?
Wọ́n yẹ ọjọ́ kan lọ́tọ̀ tó mọ̀ wọ̀. Ìyẹn tún jẹ́ kí, ok o, báyà ní ẹ torí pọ́n mọ́ wọ̀wọ̀ kú wọ̀ ló fi ń ṣe, tó fi ń ṣe irú nǹkan báyẹn, àwọn tí ò bá wọ̀wọ̀ kú wọ̀ ńkọ́? Ṣe understand?
Bàbá ẹ ó béèrè ìbéèrè kan tí mo sì fẹ́ kẹ́ ẹ bá wa dáhùn torí pé ó ṣe pàtàkì. Ẹ ṣé a sọ wípé àwọn tí ó ń ṣẹlẹ̀ sí, torí ìfẹ́ tá a mẹ́nubà lẹ́ẹ̀kan tí ọ̀jọ̀gbọ́n kan ṣẹ̀wọ̀n, àwọn bíi mẹ́ta náà tún ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà náà, ṣé wọn ò kẹ́kọ̀ọ́ ni?
Tí wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ wọn.
Ṣe rí.
Mo mẹ́nìkan ó kú ọdún kan tó máa fẹ̀yìntì.
Bẹ́ẹ̀ni, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tí a kàn ń pè wọ́n, à ń pera wa ní olùkọ́ nítorí ìwé tá a kà.
Àbí ẹ̀mí mi tún bá wọn fínra.
Oníkálukú ló ní titi ẹ̀ lọ́wọ́ kó tó dé status pé òun ó jẹ́ olùkọ́ yẹn gan.
lọ́wọ́
Nígbà tó wà ní akẹ́kọ̀ọ́, kí ló ṣe? Ìgbà tó wà nílé ìwé, kí ló ṣe? Ilé tó ti ń gbé gan, ilé tóun tó wà yìí, family titi ẹ̀, ṣé ilé tó dára ló ní? Ṣó láyọ̀ nínú ilé? Mo kàn tí ká tó extend ẹ̀ ní o, ká wò pé ókè o, ká tiẹ̀ wò ó sílé, ilé tán ti jáde wá, irú ilé wo náà ti jáde wá? Ṣé àlàáfíà wà láàrin òun àti ìyàwó rẹ̀ àbí àti àwọn ọmọ àbí nǹkan kan báyẹn?
Ẹ jẹ́ á wo kinní kan bí mi ì fẹ́ ká jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga yunifásitì nìkan la mú lọ, torí pé kinní yìí ó ń ṣẹlẹ̀ káàkiri.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni.
Ṣé ń ṣẹlẹ̀ ń girama?
Kì í ṣe ilé ẹ̀kọ́ nìkan sẹ́.
Èyí tá a bá rí gbọ́, tá a bá rí kà nínú ìwé ìròyìn òun la fi mọ sọ́pa rẹ̀.
Tó ṣẹlẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tẹ́ ẹ bá fẹ́ gba nǹkan kan, tí obìnrin tó bá jẹ́ obìnrin tó bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn, bóyá ó fẹ́ gbaṣẹ́, ó ní àǹfààní kan tó fẹ́ jẹ lọ́dọ̀ wọn, ìtọ́pọ̀lọpọ̀ ọkùnrin máa ń sọ ni wípé ẹ ó dáa.
Bó lọ́wọ́ ẹ.
Ẹ̀hẹ́n. Ṣó yẹ kéèyàn fẹ́ ṣoore kó jẹ́ pé àtúnwá lóṣòtì? Ẹ jẹ́ ká wò ó láti bẹ̀ wọ́n.
Kò yẹ, kò yẹ. Nǹkan tó sì mọ́ ṣẹlẹ̀ ni pé ẹni tó jù sí náà,
náà bá
Bóòlù náà ṣe rí.
Tóun náà bá tó bá sọ pé rárá ńkọ́?
Àti pé bá a bá ṣe rí ni gan gbà mí gan.
Eléyìnbó máa ń sọ kí ni ẹ, the way you dress, you be addressed the way you dress. Tí bá a bá ṣe rí ni wọ́n ṣe gbé súnmọ́ wa. Ẹ̀dẹ̀ tún máa wo ẹlòmíì wà tó yẹ pé yóò dé cap, yóò kò ní yóò yẹ rí, yóò wọ gbogbo ẹ̀. Àwọn ará, àwọn tí ó bá ṣe kí ni yóò ṣe, wọ́n gbé súnmọ́ o. Inú ẹ̀jẹ̀ ẹlòmíì nǹkan tó wà
inú ẹ̀jẹ̀ ló sì wà. Ìjẹ́jẹ́ mọ̀ pé ṣé ìjẹ́jẹ́ mọ̀ kan máa parọ́ mọ́ àwọn olùkọ́ mi?
Ẹ ṣeun.
Àkóbá.
Nǹkan tẹ́ ẹ sọ ń sìn yìí, ó ṣẹlẹ̀ sí ọ̀gá mi kan nílé ìwé gíga nífẹ̀ẹ́.
Tó jẹ́ àkóbá ni.
Wọ́n ní arábìnrin yẹn kàn wá sí ọ́fíìsì ni, ó kàn wọlé. Ìgbà tó wọlé, student ni o, ó dẹ̀ sáré, ó tilẹ̀kùn lẹ́yìn. Káwọn tó mọ̀, ó ti gbé, ó ti wá sọ́dọ̀ àwọn, ó ti ń fọwọ́ ra àwọn lára. Àwọn ní, "Ah, Ọlọ́run, irú kí leléyìí?" Àwọn tẹ̀ ń àwọn ń tà láti ilé sẹ́yìn pé kò dáhùn, pé bẹ́ẹ̀ ni àwọn ti mú fóònù, àwọn ti sáré text message ẹnìkan tí ó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn wípé kí yẹn wá. Bí yẹn ṣe wá, ló ṣílẹ̀kùn, ló gbálẹ̀kùn, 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 lọmọ yẹn ṣe ṣílẹ̀kùn. Bó ṣe ṣílẹ̀kùn báyìí, ó dẹ̀ jáde. Ẹ wo orú yẹn, kò bá ní anything, kò bá ṣe nǹkan kan o.
Ẹ jẹ́ wá já wo irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àti bọ́ irú ẹni bẹ́ẹ̀ tó bá ní nǹkan kan, bóyá ó mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe é, bóyá ó fẹ́ fi ṣe àkóbá ni, tó bá yàwòrán tàbí tó gba ohùn ilẹ̀, àti bọ́ irú ẹni bẹ́ẹ̀, ṣé ò ṣòro?
Ẹ ti rí nǹkan báyẹn tí Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé orí yéye ní mògún.
Àti pé olùkọ́ òun náà, orí rẹ̀ yára pé ni o.
Ọlọ́run bá Ọlọ́run yọ ni.
tí Kò wò pé ìfàlódé jẹ́ ń sáré jẹ́fà.
Ah, ìfà.
Ìfà sì máa ń fani lápò ya ni.
Ìfàkífà, ìfàkífà.
So tá a bá ń sọ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú iléèwé gíga, á sọ pé àwọn olùkọ́, nǹkan tán ń ṣe ò dáa, tán bá gbá wọn mú. Ṣùgbọ́n àwọn ọmọ náà, àwọn ìgbésẹ̀ tán náà ń gbé, ọmọ tó fail, tọ́gà ọ̀gá yìí sọ fún pé ó túnṣe ṣe ni o. Pé, "Ah, ẹ dákun, Ọ̀gá, kí lẹ ṣe kíní kan?"
Ọ̀gá, kí lẹ fẹ́?" Yóò bá ní, "Ọ̀gá, kí lẹ fẹ́?"
Ìyẹn tún kọ́.
Tó bá sì di pé kí lẹ fẹ́.
Fúnra wọn gangan, ẹlòmíì máa ń gba hòtẹ́ẹ̀lì fúnra rẹ̀, yóò sì pe ọ̀gá, Ọ̀gá, mo ti gba hòtẹ́ẹ̀lì o, ó ti ẹ̀ ṣẹlẹ̀. Àwọn colleagues wa tó máa ń sọ experience wọn, kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa torí ilé ìwé aládàáni làwọn ti ń ṣiṣẹ́.
Ẹ yá wá wo ẹ mẹ́nu bà aṣọ ìwọ̀kuwọ̀ lẹ́ẹ̀kan. Aṣọ ìwọ̀kuwọ̀ yẹn lè débi pé ilé ẹ̀kọ́ gíga yunifásitì kan tó jẹ́ ti ìpínlẹ̀ nípínlẹ̀ Ògùn, ká sọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì Ọlábísí Ọ̀nàbànjọ nípínlẹ̀ Ògùn, wọ́n fẹ́ ṣèdánwò, wọ́n wá ní ọmọ obìnrin tí ò bá ti wọ àwọ̀tẹ́lẹ̀ táwọn obìnrin máa ń wọ̀ sí iwájú àyà wọn pé kò gbọdọ̀ wọlé láti ṣe ìdánwò. Nígbà wo làṣàkáṣà yìí wọnú àwùjọ wa?
Tí ó mọ lọ sùkúù tó ní wọ.
Ṣé rí- Kí Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè wa.
Irú àṣà burúkú wo nìyẹn?
Nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan abnormalities ó ti fẹ́ di normal báyìí nísìnyí.
Àlàbọ̀rùn ti dẹ̀wù.
Ó ti fẹ́ dẹ̀wù.
Ìbàjẹ́ ti dẹwà.
Nítorí náà a ní gbà ní irú iléèwé tẹ́ sọ́nsìn yìí, wọ́n ó dúró ti pé ókè o, nǹkan tá a fẹ́ ní nǹkan tá a gbọ́dọ̀ ṣe nìyẹn.
Wọ́n lẹ́ni tí ò bá sì kò lè ṣìdánwò.
Dòdòdó. Tá bá gbérù yẹn kalẹ̀ sí yìí, bó fẹ́ bó kọ̀, ṣé kò ní ṣe ni? Tí ò bá dẹ̀ fẹ́ ṣe, ó yá gbọ̀nà mọ́ lọ.
Tó, ẹ ṣé. Ìbéèrè tèmi wá fẹ́ bi yín báyìí, ẹ jẹ́ ká wò ó, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí òbí, tí ọmọ yín tó jẹ́ obìnrin tó bá wálé láti ilé ẹ̀kọ́ tó wá ní, "Dádì mi, ìkọ́nà àwọn olùkọ́ mi máa ń yọ mí lẹ́nu o, ń yọ mí lẹ́nu o, ó ti ń béèrè pé bó o lọ́wọ́ mi o," gẹ́gẹ́ bí òbí, kí lóhun tẹ́ ṣe?
Àkọ́kọ́, kí irú ọmọ yẹn kó tó sọ fún òbí rẹ̀ wípé nǹkan bá báyìí lòun dojúkọ nílé ìwé, ó gbọ́dọ̀ ti jẹ́ ọmọ tí ó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú òbí rẹ̀. After àgbà yẹn, gẹ́gẹ́ bí òbí, màá wá pè pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tárákùnrin yìí fi ń yọ ẹ lẹ́nu, tólùkọ́ yìí fi sọ pé nǹkan báyìí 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 ni, kí ni ìwọ ṣe? Tó bá lóun ò ṣe nǹkan kan, mo lè bá lọ sílé ìwé, kí n lọ bá olùkọ́ yẹn.
Ilé wa sọ fún olùkọ́ man to man àbí ọkùnrin sọkùnrin, àbí ẹ lọ kí fún pé
Á bá a lọ
Ṣùgbọ́n
láyé láyé ẹ mọ́ Kí lẹ wá sí?
No. Máa bá a sọ̀rọ̀ ni pé ọmọ yìí ó sọ nǹkan báyìí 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 báyìí, ẹ dákun, kí ló ṣẹlẹ̀?
Pé, ó sọ báyìí. Ẹ ṣeun.
Ọmọ yín náà ni o.
Ẹ ṣeun. Kíní kan ṣẹlẹ̀ ń gbè mí wà nílé ẹ̀kọ́ gíga yunifásitì alẹ́, ọ̀jọ̀gbọ́n kan tó wá ṣe sabbatical lọ́dọ̀ wa, wọ́n wá ní àgbàlagbà sí ní bàbá yìí, wọ́n wá ní àwọn kan wá ń sọ kiri pé bàbá ń ta sáwọn ọmọbìnrin. Bàbá wa ní bàbá wa dé class, bàbá ní "Ẹ̀yin ọmọ, wọ́n ní à ń ta sí yín. Bí dókítà bí ó bá fẹ́ nọ́ọ̀sì, yóò sì fẹ́ aláwòkú ẹ̀. Bí tíṣà ó bá fẹ́ olùkọ́ ẹgbẹ́, yóò sì fẹ́ ọmọ iléèwé." Tí olùkọ́ tí ò tí ì gbéyàwó tó bá kẹnu sọmọ, èmi ò rò pé ó burú o.
Kò sí nǹkan tó burú.
Yíyọ lẹ́nu, mo fẹ́ ká ṣàpèjú yíyọ lẹ́nu ni o.
Nǹkan tó burú bẹ́ẹ̀.
Yíyọ lẹ́nu pé, ṣé wọn pé yíyọ lẹ́nu kan wà Fúngun.
Wọ́n máa fúngun.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n yíyọ lẹ́nu pé, "Ah, Olúbùnmi, ojú rẹ̀ sì lórí rékété yìí."
Ǹjẹ́ mo lè fi ọ́ ṣaya bí?
Àbí ẹ ṣé, ah, kò sì wá kò mọ wá dáná fún mi.
Irú nǹkan tẹ́ sọ yẹn, ó ṣẹlẹ̀ sí olùkọ́ wa kan níléèwé nífẹ̀ẹ́, tó yẹ pé student ni, but student yẹn kì í ṣọmọ kékeré. Kì í ṣọmọ kékeré.
Kì í ṣàwọn ọmọ 18.
Ẹni tó ti parí HND gan kó tó wá ṣe bí conversion program kan. So age òun àti lecturer yẹn gan, ó fẹ́ súnmọ́ra wọn.
Ó sì rí orí ojú lóore tètè.
Ó sì bá sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ wọ̀, kò sí pé báyà wọ́n wá ṣẹ̀ láti ṣe kí ni ó wù àwọn méjèèjì.
Wọ́n sì fẹ́ra. Kò sí pé ó wù ní pé
Irú yẹn máa ń ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́, irú yẹn ni mo fẹ́ ká ṣe torí bó ṣe sọ lẹ́ẹ̀kan.
Irú yẹn máa ń ṣẹlẹ̀. Kì í ṣe kéèyàn fúngun mọ́ ẹ lọ́rùn pé mo gbọ́dọ̀ fẹ̀yìn ẹ lélẹ̀.
Ìyẹn ni N tó burú jù bẹ́ẹ̀ nù.
Ìyẹn ni ò dáa.
Òfin wà láwọn ilé ẹ̀kọ́ sí ilé ẹ̀kọ́ lórí ìṣẹ̀lẹ̀ báyìí. Wọ́n á máa ṣe ìwádìí tó lóòrìn kó tó di pé wọ́n ó fi ìyà tó dọ́ṣọ̀ jẹ ẹni tí ó bá ṣẹ̀ sí. Ṣùgbọ́n ìwádìí gbà míì fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin yìí, wọ́n máa ń fẹ́ dáràn sí àwọn olùkọ́ lọ́rùn ni, ní pàápàá jùlọ àwọn olùkọ́ tó bá le. Ṣe àwọn olùkọ́ kan wà tán le tó yẹ pé kanjú ko ni, pé test ṣáá ni, èèyàn gbàjù nínú kọ̀ọ̀sẹ̀ ni ó gbà sí, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ dà sí lọ́rùn. Bó lè èèyàn ṣe bọ́ nírú ọ̀ràn báyìí tó bá kojú èèyàn?
Wọ́n ní èṣù kan, báwọn ṣe máa sọ Yorùbá yẹn pé kinní kankan ní àròjọ, kinní kan ní ó dà.
Ìkà kan ní
Ìkà kan ní òròjọ́, ìkà kan ní ó dà. Àwọn committee tẹ́ ẹ sọ pé wọ́n máa ń set up yẹn náà, táwọn náà bá jókòó tán, bá ṣiṣẹ́ ìwádìí wọn, tán bá ti rí ibi tí ọ̀rọ̀ fìsì, wọ́n ó sọ̀rọ̀ jáde. Àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ mi, akẹ́kọ̀ọ́bìnrin, lọ́pọ̀lọpọ̀ gbà míì ó máa ń wà tó yẹ pé wọ́n lè fẹ́ dáràn sí olùkọ́ lọ́rùn, bóyá olùkọ́ yẹn le àbí nǹkan kan, ṣùgbọ́n irúfẹ́ tí olùkọ́ yẹn jẹ́, òun ni ó help ẹ̀ tán bá lọ ara ìwádìí tí wọ́n á dé, wọ́n lọ ṣèwádìí láàrin àwọn student colleagues ẹ̀.
Wọ́n á ti ṣèwádìí ẹ̀. Pé bó ti ń bọ̀ bẹ́ẹ̀ ni.
Bó ni arákùnrin, bó ni tí lecturer yẹn ṣe jẹ́, báwo ló ṣe máa ń ṣe?
Ah, tán bá ti ní ó fẹ́ràn obìnrin.
Wọ́n á lọ bá kíní kan kíní kan, ọṣẹ wo ló fẹ́ fi wẹ̀?
Ah, ìmọ̀. Wàhálà dé.
Ṣe understand? So ìkà kan ní òròjọ́, ìkà kan ní ó da. Wọ́n ó ṣèwádìí, tán bá ti ṣèwádìí tán, Wọ́n sì gbé nǹkan tó bá measure tó bá yẹ kán ṣe lórí, punishment tó bá yẹ kán ṣe, wọ́n ó ṣe yẹn.
Ọ̀dà ẹ, mo béèrè pé ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ báyìí, tẹ́ ẹ bá jẹ́ nìkan tí ó le, mi ì sọ pé ẹ le o, táwa róbìnrin kan tí wọ́n fẹ́ hàn ilé mọ̀, bó lẹ́ ṣe yé, bó lẹ́ ṣe ṣe?
Ọwọ́ tó bá ti ń yọ náà lèmi náà ti mọ̀ pé eléyìí is up to something.
Ilẹ̀ wà sí.
Ẹ́ wọ́n máa ìmọ̀ fúnra ìmọ̀ sísá sẹ́yìn náà ni.
Ògùn pọ̀ kọ́ láwùjọ.
Ẹ no, ìyẹn gbọ́dọ̀ torí pé experience tíyẹn náà ti nígbà tíyẹn jẹ́ akẹ́kọ̀ọ́, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, àwa náà pass through ẹ̀ bàtà jẹ́ kẹ́kọ̀ọ́. Àmọ́ bá àwọn lecturer bọ́n ṣe máa ṣe sáwọn obìnrin, àmọ́ bá àwọn student obìnrin bọ́n ṣe máa sọ pé, "Ah, máa yẹn máa rí i pé máa ṣe kìíní kan sí, ah, ó jẹ́ ṣọ́rẹ́ má dọ́dọ̀ ẹ̀ kìíní, irọ́ ni o, ẹni tó le kẹ̀." Mo mọ bí máa ṣe àmọ́gbọ́n yẹn.
Ṣe bàbá ní ọ̀rọ̀ à ń dúnkokò mọ́mọbìnrin yìí kò le lọ́dọ̀ wa bíi ìlú èbó, bíi Amẹ́ríkà tàbí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ṣe rí, ṣe mọ̀ pé àwọn aṣọ ìwọ̀kuwọ̀ lọ́dọ̀ tiwọn, àwọn ò rí bíi nípa pàjùlọ tó bá dàsìkò tó rú mú báyìí, ìmí lè rìn hóhò gan. Bó o bá wò ó láwòfin gan, sexual harassment wà. Débi pé aláwọn olùkọ́ mi gan lamẹ́ríkà sọ pé wọn è fẹ́ kí obìnrin wá bá wọn ní dáwà lọ́fíìsì torí oríṣiríṣi wàhálà àparọ́mọ́ ni. Kíní kan ṣẹlẹ̀ tí ọ̀gá mi kan sọ fún mi. Wọ́n ṣẹ̀ gbà síṣẹ́, ó wá láti ilẹ̀ Ghana wá sí Amẹ́ríkà láti wá iṣẹ́. Ó wá ń ṣàlàyé ní class pé, ah, wàhálà tí wọ́n fóun ní airport pọ̀ nǹkan kan. Ìkan náà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wá dìde, wá dì mọ́ pé, "Oh prof, sorry, prof, sorry, prof, sorry." Gbogbo ìyá lọ bá lọ kọ ìwé sí wọn pé
Owó ṣẹ́ mọ́ ká má kó bọ̀.
bó ti harass òun. No, irọ́, obìnrin ní ọ̀gá lecturer harass òun. Ah, ah, ìyẹn bá ní ìyẹ̀wò ní sexual harassment bí wọ́n bá set up committee pé panel kan wọ́n wò, wọ́n wá béèrè pé kán lọ béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́. Àwọn yẹn wá ní, ah, jẹ́jẹ́ olùkọ́ yìí ló ń sọ wàhálà tó rí ní airport, wọ́n ló dìde tó wá dì mọ́ o. Ẹ mọ̀ tí ó sọ, ó ní ó pẹ́ tó fi dì mọ́ òun. Ẹ ní ẹ̀sùn tó ṣẹ̀, ó pẹ́ tó fi dì mọ́ òun. Ṣé ọ̀dọ̀ tí wọ́n yàtọ̀?
Bẹ́ẹ̀ni, báyìí la ṣe lù.
Àṣà tiwa ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo kinní kan. Kí lẹ rò páwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gíga yunifásitì lè ṣe lórí wàhálà yìí?
láti mú ẹ̀dínkù dé bá?
Àkọ́kọ́ náà, a gbọ́dọ̀ gbé òfin kalẹ̀ kí òfin yẹn kó sì jẹ́ pé tó yẹ pé yóò fi ìdí múlẹ̀ dáadáa, kó má jẹ́ pé àparò kan ga jù kan lọ láàfi ṣe pé ilé ìyá àfi wọ́n lẹ̀, ẹ má fọwọ́ kàn wọ̀nyẹn.
Múlẹ̀.
Òfin yẹn gbọ́dọ̀ fìdí múlẹ̀, kó sì bound lórí everybody, àwọn gbogbo àwọn òṣìṣẹ́ yẹn. That's number one. Number two ni pé àwọn akẹ́kọ̀ọ́ wa náà, a gbọ́dọ̀ fún wọn ní orientation, bó o la ṣe ń wọṣọ, bó o la ṣe ń bá olùkọ́ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ mi ò mọ̀ bóyá ń bá olùkọ́ sọ̀rọ̀. Ilé ìbò tẹ́ sọ ẹ́ sìn yìí, bí wọ́n ṣe máa ń bá olùkọ́ wọn sọ̀rọ̀ yàtọ̀ sí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ níbí.
Àwọn olùkọ́ wa ń bí ọ̀gá ni wọ́n lọ́hùn wọn ìṣọ̀gá.
Níbẹ̀ wọn ò bí wọ́n kàn sọ̀rọ̀ sí wọn just anyhow ni.
Ìṣọ̀gá
So a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé níbi bí o, nǹkan báyìí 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 ni àlàkalẹ̀ wà. Then bá a ṣe máa ń pa ẹ̀tù sáwọ̀ náà, ó gbọ́dọ̀ wà.
Conflict resolution.
Resolution. Àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ mọ̀ pé ok o, tí olùkọ́ kan bá ṣe nǹkan báyìí fún ẹ o, ọ̀nà tó lè fi fẹjọ́ sùn nìyí. Ṣe understand? Ọ̀nà tó fi lè fẹjọ́ sùn tó yẹ pé wọn ò ní mọ̀ pé ọ̀gán ló wá fẹjọ́ sùn.
Tí akẹ́kọ̀ọ́bìnrin bá ń díjú sí tíṣà ńkọ́, tí ń díjú sí, ta ni ó fẹjọ́ ẹ̀sùn?
Ó yẹ kí olùkọ́ náà ní bí ó ṣe fẹjọ́ akẹ́kọ̀ọ́ sùn o pé akẹ́kọ̀ọ́ yìí tí ń díjú sí mi o.
Àbí? sáwọn obìnrin ò lè díjú sí yàn ni?
Bó ṣe
Ó ṣeé ṣe.
Díjú.
Bó ṣe wà ní líkì náà ló wà ní, bó ṣe wà fún olùkọ́ náà ló gbọ́dọ̀ wà fún.
Torí pé àwọn kan máa ń díjú o.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn meeting kan wà tá a ṣe ní time kan tí olùkọ́ health center doctor, head of medical unit ní health center, tó ń sọ pé, ah, kán bá address ẹ̀ pé kán sọ fún àwọn ọmọ mọ́ ṣe máa aṣọ tó máa ń wọ̀ wá sí Health center ní lọ́sàn-án, bóyá alẹ́ ni àbí nǹkan kan.
Health center.
Kò dáa.
Wípé kò dáa, wípé kí wọ́n sọ fún wọn láti máa para mọ́ dáadáa. Ṣe understand? Wọ́n sọ, ẹnìyẹn ní nǹkan tó rí, ó ti rí nǹkan kan ló fi sọ yẹn.
Ló fi sọ.
Kò dẹ̀ fẹ́ káwọn ẹ̀ka gbé òun kó ṣubú, nítorí ẹ̀ ló fi sọ̀rọ̀ yẹn jáde. And then it was addressed at that moment pé ok o, ìwọ student tó bá fẹ́ wá sí health center o, dress well.
Alẹ́ o.
Tó bá fẹ́ wá, wọ bra, wọ everything, don't come Má wọ̀kuwọ̀ wá.
Má wọ̀wọ̀kuwọ̀.
So irú yẹn báyìí, ẹ mọ̀ pé wọ́n ti address ẹ̀ nìyẹn, wọ́n ti rí i pé loophole kan fẹ́ wà, ẹ jẹ́ ká ètè di.
Ẹ wàá sì dáhùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́, Ọ̀mọ̀wé Ọládèjì Peter, tọmọ obìnrin bá díjú sí yín, Tí ń díjú lóòrèkóòrè tẹ́ ń kọ́ tí ń díjú, tí ẹ̀ ń kọ́ tí ń díjú, ẹ bá fẹ́ wọlé, òun yóò gba báàgì gbòòlẹ̀ ẹ̀ ṣe ṣe é.
Ọmọ bá ń díjú sí. Lẹ́yìn náà ó sì wò ọmọ yóò dẹ̀ báàdì o.
Àwọn díjúdíjú ń bẹ o.
Àtò ń pẹ́pẹ́ fún.
Ọgbọ̀ngbọ́n náà ni ó mọ̀ fi ṣe gbogbo rẹ̀.
Ọgbọ̀ngbọ́n.
Bẹ́ẹ̀ ni, tí yóò bá fẹ́ ṣubú, ọgbọ̀ngbọ́n ni yóò fi ṣe. Máa rọ ọmọ kan tó ti tó láìpẹ́ táwọn afẹ́yìn
Mo dẹ̀ like fìlà tẹ́ dé yìí o.
máa rẹ́rìn-ín, tá máa ṣe kinní, tó lè check status mi gan WhatsApp, tó lè send message mi, tó ṣe kinní kinní, "Thank you, thank you." Ó ti mọ̀ pé eléyìí ń wá nǹkan ni. Yín rọra máa fi ọgbọ́n ṣe é pẹ̀lú rẹ̀ tí ó jẹ́ pé mi ní fi ṣubú. Tó bá ń díjú sí mi, "Ah, thank you, thank you for the compliment," kinní kan kinní kan. Màá dẹ̀ máa boundary, a gbọ́dọ̀ set boundary. Wọ́n ní tí handshake bá ti ń kọjá ìgúnpá, ó ti ń di nǹkan mìíràn Ṣe understand?
Ó ti di nǹkan míì.
So mo gbọ́dọ̀ mọ̀, ìyẹn gbọ́dọ̀ wà lórí mi pé àwọn ọmọ eléyìí, In fact, you are very careful.
ọmọ tí ń díjú yìí.
Mo lè sọ fún àwọn colleagues mi gan pé ọmọ kan báyìí o, ẹ ṣọ́ra pẹ̀lú.
Ọmọ kan ń díjú o.
That's it.
Ọ̀dà Ọlọ́run mọ̀ kó ayọ̀ ẹ̀yin díjú díjú náà, ẹ ṣọ́ra, ẹ yé díjú.
Ó yá, ẹ bá wa fún àwọn òbí lámọ̀ràn. Ẹ ní kọ́mọ tó lè délé kó tó lè sọ fún òbí, ó ní láti jẹ́ pé ìbáṣepọ̀ tó lóòrìn wà láàrin òbí.
Ó wà láàrin àwọn òbí.
Ó wá jẹ́ ohun tó ṣe ńláàánú wípé púpọ̀ náà àwọn òbí wọn tiẹ̀ ráàyè débi pé wọ́n ń ní ìbáṣepọ̀ tó lóòrìn débi pé ọmọ ò lè ṣínú àfinú hàn wọ́n. Àmọ̀ràn wo lẹ fẹ́ bá mi sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà sì rèé tó jẹ́ pé káwọn ọmọ tó kúrò ní ilé, wọ́n ti fúngun mọ́ àwọn ọmọ yẹn, wọ́n ti wà so frustrated pé káwọn tiẹ̀ kúrò lábẹ́ ìṣàkóso òbí wọn. Ẹ bá mi fún àwọn náà, ẹ bá mi fún wọn lámọ̀ràn.
Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ àmọ̀ràn yẹn gan nínú ọ̀rọ̀ tẹ́ sọ. Àkọ́kọ́, àwọn òbí, ẹ jẹ́ ká wá àyè fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mú wọn bí ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n fi lè máa sọ̀rọ̀ fún wa tí nǹkan kan bá wà tán ń là kọjá, ìlàkọjá wọn nílé ìwé ni o, àbí lecturer kan ló ń fi ogun mọ́ wọn ni o, wọ́n fi lè sọ pé ok, báyìí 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 ni. So ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ wọn, ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ wọn, ẹ má jà máa lé mọ́ wọn ní gbogbo ìgbà. Ohun tó tún dàbí rẹ̀ ni pé àwọn ọmọ náà, àwọn òbí, that's another thing, moon show the day. Ọmọ tí ó jẹ́ àṣàmú àti kékeré ní ó ti jẹnu ṣámṣám. Àwọn òbí, bó la ṣe ń, aṣọ wo làwọn ọmọ wọn wọ̀ kán tó kúrò nílé, ìgbà tán wà nílé. In fact, a máa ń sọ wọn pé tá a bá ta, a máa tọ̀ ni, tá a bá tọ̀, yóò sẹ̀rọ̀, yóò dẹ̀rọ̀ nìdí. Tí àwọn òbí mi wọ́n máa ṣe wàhálà kàkà láti sanwó school ọmọ wọ́n, tó bá ti sanwó school, ó ti tán nìyẹn. A gbọ́dọ̀ tọ́ ká lọ sílé ìwé, bóun náà ṣe ń ṣe nílé ìwé.
Ká ṣàbẹ̀wò
Ká ṣàbẹ̀wò sí wọn nílé ìwé, ó ṣe pàtàkì náà, nítorí pé tá a pé owó school lásán la kàn ń san, tá a lọ wò wọn nílé ìwé, nǹkan tó ń tán tán là kọjá nílé ìwé tá a mọ̀, ṣé ilé ìwé yẹn gan ṣe ń débẹ̀, gbogbo yẹn náà ni ó yẹ kí
Ọ̀dà wọ́n máa ń sọ kinní kan, wọ́n lẹ́ni ọmọ tó bá mọ̀wé ní mọ̀wé. Ṣé bẹ́ẹ̀ ni? Torí pé wọ́n lẹ́yìn olùkọ́, wọ́n lẹ́ẹ̀ mọ́ gba ṣẹ́ẹ̀tì, wọ́n lẹ́ẹ̀ mọ́ gba àwọn oníròyìn ní mọ́ gba brown, wọ́n ní envelope tí gan pé tí ń kọjá brown, wọ́n ní mí yóò fóònù gidi ni.
Brown envelope ni, ó ti
Ah, ó mú mi rántí olùkọ́ wa kan.
Èlùbọ́, wọ́n lẹ́yìn gbé èlùbọ́ gan.
Ó ṣeé ṣe kí àlejò wa náà mọ ẹni tí mò ń sọ yìí. Tó bá ti dé kíláàsì, tó bá fẹ́ kọ́ wa báyìí, ilé òkun yóò ṣí ṣọ́ọ̀bù, ẹni tí ó lọ ra ẹlẹ́rìndòdò, ẹni tí ó ra recharge card, ẹni tí ó ra kí ẹ̀pà. Mo parọ́ àbí mi ò parọ́?
Nǹkan tẹ́ ẹ sọ òótọ́ ni.
Ṣé bẹ́ẹ̀ iṣẹ́ náà ń ṣe bẹ́ẹ̀ ní
Tẹ́ ẹ bá wá rí akẹ́kọ̀ọ́ kan tí ò mọ̀wé dáadáa, ṣùgbọ́n tó ní "Ọ̀gá, ẹ wá ń bí mọ́tò yìí tí táyà ẹ̀ tí ń yọ lójoojúmọ́ o," tó bá kó táyà tuntun mẹ́rin wá, tó ní kí fọgànásọ̀ kó sẹ́sẹ̀ mọ́tò yìí, ṣé irú ọmọ yín, ṣé irú ọmọ bẹ́ẹ̀ lè gbà dí?
Ẹ jẹ́ n bá yín kàn.
Mo sọ̀rọ̀ nípa ethics lẹ́ẹ̀kan. Iṣẹ́ olùkọ́ ní ó ní ìlànà àtẹ̀lé. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó tako nǹkan tá iṣẹ́ wa.
Àmọ́ nǹkan ṣe náà nù, àbí ṣá bá parọ́ ni?
Ṣé ẹ gbọ́ ẹ gbọ́ ẹ gbọ́ pé ẹ̀yin ọ̀gbọ́ pé ó ń ṣẹlẹ̀?
Àwọn èèyàn lè máa ṣe o.
Ah, wọ́n lẹ́ni ọba mọ̀wé ní mọ̀wé o.
Ṣùgbọ́n àwa kò sí rẹ̀ lọ́dọ̀ wa.
Ọ̀dà, Ọlọ́run ṣàánú.
Èwo náà làbọ̀rọ̀ mọ́ fún wọn mọ́ máàkì ṣe bí?
Ẹ pé kẹ
Èwo là ẹ pín máàkì.
Nǹkan tó bá gbà ló, nǹkan tó bá kọ náà ló gbà.
Ọmọ tó bá dẹ̀ ti domi tútù síwájú.
Ọmọ tó wá jùlẹ̀ ńkọ́? Ọba domi tútù wájú kọ́, ó yẹ ó tẹ̀lẹ̀ tútù náà.
Ah, ẹ kò ẹ jẹ́ sọ̀kan, a ní scheme of mark.
Ẹ ní ebe èèyàn ló kọ scheme.
Tá máa ń lò. Nǹkan tó mo bá kọ nínú exam náà ni ó gbà.
Ṣé bí èèyàn kan ló kọ scheme yẹn? Ṣé bí èèyàn ló kọ scheme yẹn? Ah, ṣé bí scheme yẹn, bí èèyàn kan ló kọ?
Àbí?
Tọ́mọ bá mọ̀wé dáadáa, tó tọ́jú olùkọ́ dáadáa.
Tó bá mọ̀wé, ó gbọ́dọ̀ mọ̀wé ni.
Ẹ̀hẹ́, ṣé èèyàn lè mọ̀wé mọ̀wé, kéèyàn mọ̀wé kó tún wá mọ̀wé sí first class
Ah,
Tó bá
yẹn o.
Bẹ́ẹ̀ ni, first class.
mọ̀wé, ó gbọ́dọ̀ mọ̀wé, and the only ìwé dẹ ní kó mọ̀wé.
Kò lè mọ̀wé.
Èèyàn lè má mọ̀wé kó mọ̀wé, àbí?
Ẹ́?
Téèyàn bá mọ̀wé tí ò mọ̀wé.
Ẹni tí ẹni tí ò bá mọ̀wé Kò lè mọ̀wé.
Ọmọ tó bá sì mọ̀wé, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó mọ̀wé tí ò mọ̀wé, ó máa ń fìdí rẹmi náà.
Tó bá mọ̀wé yóò mọ̀wé.
Tó bá mọ̀wé
yóò mọ̀wé. Kì í ṣe gbogbo wọn ní mọ̀wé.
Olúbùnmi, ṣó
Kì í ṣe gbogbo wọn ní mọ̀wé.
Tó bá mọ̀wé Mọ̀wé.
Ẹ sì jẹ́rìí mi. Mo mọ̀wé, mo tún mọ̀wé.
Ó lè mọ̀wé. Ọ̀mọ̀wé Ọládèjì Peter, ẹ ṣeun tá a pè é tẹ́ ẹ jẹ́ wa.
Yes, sir.
Gbogbo ẹ̀ náà ni ó dáa, àti ìwé àti ìwé, ká ṣáà mọ̀ gbogbo ẹ̀, ká lè bá a mọ̀wé, torí pé ẹ ti sọ nísìnyí pé àkópọ̀ méjèèjì nídìí pé èèyàn mọ̀wé, a jẹ́ pé wé àti wé first class nù. Àdúgbò ẹ̀ lọ́ọ̀bà, inú wa dùn tá a pè é tẹ́ ẹ jẹ́ wa, a ó máa rí yín bá. Ọ̀mọ̀wé Peter Ọládèjì wá láti ẹ̀ka ẹ̀kọ́ tí wọ́n ti ṣe ààtò, urban and regional planning, ní ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Lead City nílùú Ìbàdàn. Ẹ ṣeun lórúkọ àwọn aláṣẹ wa, àdúpẹ́ lọ́wọ́ yìí o, a ó máa rí yín bá.
Ẹ ṣeun, àjíǹde ara ó máa jẹ́.
Ẹ ṣeun. Lójúde Dominion náà ni a wà, ẹ já lọ sókè lọ́hùn, bá a bá padà dé, àmúlùdùn. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa.